Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin kan èyí tí yóò máa ṣe àfikún ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà wọ ọdún tí a wà yìí. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pè fún ìbádòwòpọ̀ lẹ́ka ti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé òun lè tán ìṣòro tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn apá àríwá ni wọ́n ti sọ di mímọ̀ wípé Rabiu Musa Kwankwaso òun ló kọ̀ láti gba àwọn àríwá là lásìkò tó wà ní ipò agbára. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bá àwọn afurasí ajínigbé, afiniṣètùtù ọlà àti àwọn adigunjalè. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbọ́dọ̀ lọ ra Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àbádòfin ètò ìṣúná ti ọdún 2026, èyí tí yóò ṣí àǹfààní sílẹ̀ láti fẹ àbá ètò ìṣúná náà lójú sí iye owó tí iye rẹ̀ jẹ́ tírílíọ̀nù 78 náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni yóò tún máa lọ láti ọdún 2025 sí ọdún 2026 wọ oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àbádòfin ètò ìṣúná náà tí ààrẹ Bọ́lá Ahmed bu ọwọ́ lù ló jẹ́ èyí tí yóò ní ipa rere nípa ti àwọn nǹkan kan nípa ti gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti kọ orí rẹ̀ sí ibi kan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè owó àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ owó àti ètò ìṣúná wọ̀nyí ni yóò tún ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé wọ́n rí owó ṣe àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àwọn àjọ ọlọ́lọ́kan-ò-jọ̀kan ni wọn yóò láǹfààní láti parí àwọn àkànṣe iṣẹ́ wọn pẹ̀lú irúfẹ́ ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti pè fún ètò ìbádòwòpọ̀ lẹ́ka ti ètò ìlera ní orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀nà àbáyọ nípa ti ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì láti mú ìdàgbàsókè bá ètò ìlera lórílẹ̀‐èdè àgbáńláyé. Nínú ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n fi sàmì sí àyájọ́ ètò ìlera lórílẹ̀‐èdè àgbáńláyé, níyàwó ààrẹ ti mẹ́nuba àwọn nǹkan wọ̀nyí wípé ó ṣe pàtàkì láti fi ọwọ́ sowọ́pọ̀ láti lè ṣe ohun tó tọ́ lẹ́ka ti ètò ìlera. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ ní ìbámu àkọlé ti ọdún yìí, ó sọ dímọ̀ pé ó ṣe pàtàkì láti fi ọwọ́ sowọ́pọ̀ fún àwọn nǹkan tó dàbí ìṣòro tí à ń kojú lẹ́ka ti ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló yànnàná ohun tó ṣe pàtàkì nípa ti irúfẹ́ ìgbésẹ̀ tí àwọn nǹkan wọ̀nyí yóò mú wá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé irú eléyìí ó jẹ́ ohun tí ó nítumọ̀ tó sì ṣe pàtàkì fún ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera. Ó wá rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti máa fi ọwọ́ sowọ́pọ̀ kó sì máa mú ọ̀rọ̀ ètò ìlera lókùnkúndùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Rotimi Amaechi, ló ti sọ di mímọ̀ pé pẹ̀lú ìrírí tí òun ti ní sẹ́yìn, òun kájú òṣùwọ̀n láti tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà tí òun bá wọlé níbi ètò ìdìbò ọdún 2027. Amaechi, ẹni tó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan, ló sọ di mímọ̀ wípé ó yé òun àwọn ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà, òun sì kájú òṣùwọ̀n láti tán àwọn ìṣòro wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ìrírí tí òun ti ní ni ó jẹ́ kí òun máa sọ eléyìí àti àwọn ohun tí òun gbé ṣe lásìkò tí òun wà ní inú ìṣèjọba ààrẹ àná. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers ni yóò sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn àkànṣe iṣẹ́ èyí tí òun ti ṣe nígbà tóun wà ní ipò náà ni ó tún fóun ní ìrètí pé òun yóò ṣe dáadáa tóun bá bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé òun náà jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ènìyàn Gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà máa le koko bí ojú ẹja. Bákan náà ló sọ ọ́ dímọ̀ pé oníkálukú ni wọ́n fi ìnira gbé ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọn kò lè ra epo rìnrìn àjò mọ́ látàrí bí àwọn nǹkan ṣe rí nípa ti ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó bá ti kọ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ, ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ìbò náà yọ kúrò ní ipò náà ni, gẹ́gẹ́ bí Amaechi ṣe sọ di mímọ̀. Ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú ADC tó wá láti apá àríwá, Nafiu Bala Gombe, ni ó ti bu ẹnu àtẹ́ lu Rabiu Musa Kwankwaso nígbà tí ó ń na ìka ẹ̀sùn sí wípé ẹni yìí ni ó kùnà láti ṣe àmúlò àwọn àǹfààní kan ní ìgbà náà láti ṣe dáadáa fún àwọn ní apá àríwá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé ẹni tí ń ṣe Rabiu Musa Kwankwaso ni kò wo ọjọ́ ọ̀la àwọn tí apá àríwá, wípé àwọn àsìkò kan ti kọjá tó yẹ kí ó ṣe àmúlò àǹfààní tó wà lóyún ìkáwọ́ rẹ̀ nígbà náà láti ṣe dáadáa fún àwọn tí apá àríwá. Ó sọ dímọ̀ pé Rabiu Musa Kwankwaso pẹ̀lú àwọn èèyàn tí wọ́n bu omi rin ìṣòro tí àwọn kojú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti sọ dímọ̀ pé ó pa àwọn ènìyàn rẹ̀ tí Bàlá sọ dímọ̀ pé Rabiu Musa Kwankwaso níbi ètò ìdìbò tí ó kọjá ni wọ́n kìlọ̀ fún pé kó má jáde, ṣùgbọ́n ó padà jáde. Eléyìí ló ṣokùnfà bí Àtíkù Abubakar náà ṣe pàdánù níbi ètò ìdìbò tó wáyé kọjá. Gẹ́gẹ́ bí Bàlá ṣe tí wá sọ dímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni kò ní jẹ́ ohun ìgbàgbé, tí wọ́n sì pagi ìkìlọ̀ wípé tí ọ̀pọ̀ àwọn ènìyàn àríwá bá rántí àwọn nǹkan wọ̀nyí, yóò máa dá ọgbẹ́ sí wọn lọ́kàn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí ajínigbé, afiniṣètùtù ọlà àti àwọn adigunjalè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní onírúurú agbègbè ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ẹni wọ̀nyí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abímbọ́lá Olúgbénga, ló fi àwọn ọ̀rọ̀ yìí léde lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Ìbàdàn ní àná. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé àwọn oníwà ọ̀daràn yìí ni wọ́n jẹ́wọ́ sí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ẹni wọ̀nyí ni wọ́n sì ń bá iṣẹ́ ìwádìí lọ lórí wọn, wípé tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí, wọn yóò máa mú ojú gbogbo wọn ba ilé ẹjọ́. Àwọn ní ọ̀kan lára àwọn afurasí náà tí orúkọ rẹ̀ jẹ́ Adéyẹmí Abíọ́dún ni wọ́n rí ọwọ́ tó pẹ̀lú ìbọn àti ọta. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹni yìí ló tún jẹ́wọ́ pé òun lọ́wọ́ sí ìwà ìdígunjalè ní ìlú Ìbàdàn àti agbègbè rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lamine Yamal, òun ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti lọ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní Robert Lewandowski ní ẹni tí ó jẹ́ ó ti ń dàgbà lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kò lè ṣe eléyìí fún ọjọ́ pípẹ́ mọ́. Ó ní òun wá rọ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láti yọ̀ǹda Victor Osimhen fún àwọn. Bákan náà ló ní pé tí Victor Osimhen bá wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ọwọ́ iwájú yẹn yóò yàtọ̀, gbogbo àwọn ẹrù tí wọ́n ń dì lé òun lórí yóò yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kan ti.